Radio. Hey, QH, QH, QH Radio. From Accra to the world, ó milẹ̀ títí ó kárí ayé. QH Radio làwa ń gbọ́. Fún ròyìn tó kún rẹ́rẹ́, àtètò tó yọrantí. QH Radio làwa ń gbọ́. Fèrè ìdárayá, àtọ̀rọ̀ òṣèlú. QH Radio làwa ń gbọ́. Ẹ bá wa dòwò pọ̀, kájé ó bugbájẹ́. QH Radio làwa ń gbọ́. Gbogbo ènìyàn ó yá, ẹ jẹ́ ká dìjọ́ gbọ́. QH Radio làwa ń gbọ́. Káàkiri àgbáyé ni wọ́n ń gbọ́ wa. QH Radio làwa ń gbọ́. From Accra to the world, ó milẹ̀ tìtìtìtì. QH Radio làwa ń gbọ́. Dádì àti mọ́mí, ẹ má gbé kúrò níbẹ̀, ó pọ̀. QH Radio làwa ń gbọ́.
Ǹjẹ́ kí n máa kí gbogbo ẹ̀yin tẹ́jọ́ olólùfẹ́ wa pé ẹ kú dédé àsìkò yìí ní gbogbo ibikíbi tí ẹ bá wà. Ní gbogbo apá ibi tí ẹ bá ti ń gbọ́ wa, ibẹ̀ la ti ń kí yín o pé ẹ tún kú àmójúbà ọmọ ojúmọ́ kan, àṣà kan, ojúmọ́ kan, èdè kan, ojúmọ́ kan tó jẹ́ pé multivitamin àṣà kan ni. A kí yín o pé ẹ kú àmójúbà wa ní ìkànnì iléeṣẹ́ yín, iléeṣẹ́ wa, iléeṣẹ́ alálùbáríkà, ìyẹn iléeṣẹ́ QH Radio àti QHTV tá a wà ní Accra ní orílẹ̀-èdè Ghana. By popular demand, ẹ̀yin èèyàn béèrè kínní kan. Ẹ mọ̀ pé ibi tá a bá ti rí èèyàn kínní, èèyàn kejì, èèyàn kẹta tí wọ́n bá béèrè, a gbọ́dọ̀ tẹ̀lé ọ̀rọ̀ àwọn tó jẹ́ olólùfẹ́ wa. Ìdí nìyẹn tó fi jẹ́ pé nínú gbogbo nǹkan tá a bá ń ṣe, ẹ̀yin tẹ́ ẹ jẹ́ olólùfẹ́, ẹ̀yin tẹ́ ń wò wá, ẹ̀yin tẹ́ ń gbọ́ wá, ìbá yín lẹ́gbẹ̀ẹ́ kan. Ó ní program kan táwọn èèyàn béèrè fún tí wọ́n ní pé Quadri Hamzat, kínní yìí ó ti ṣẹlẹ̀ rí, ṣùgbọ́n ṣíṣẹlẹ̀ tó ṣẹlẹ̀ rí yẹn, ọ̀pọ̀lọpọ̀ ló jẹ́ pé kò rí. Rírí tí wọ́n dẹ̀ rí, ó fa nǹkan tó jẹ́ pé ó yẹ ká jẹ́ kán gbọ́, ó dẹ̀ yẹ ká jẹ́ kán mọ̀. Òun ni lásìkò ìgbà kan tí a gbé Comrade Ọmọyẹlé Sowore wá sórí ètò, tí Comrade Ọmọyẹlé Sowore wọ́n dẹ̀ sọ àwọn àṣírí kan, àwọn àṣírí kan àtàwọn ọ̀rọ̀ kan wọ́n sọ ń gbà yẹn tó jẹ́ pé àwọn kan gbọ́, àwọn kan ò gbọ́. Àwọn tó gbọ́ ganan tó wá tó sọ pé ká tó tún kínní yẹn, àfi ká tó tú àwọn nǹkan míì tó wà ní díẹ̀ pé ká dá padà fáǹfààní àwọn tó jẹ́ pé wọ́n gbọ́, tàbá àwọn tó jẹ́ pé lọ́jọ́ yẹn tá wà lórí live program, àwọn tó jẹ́ pé wọ́n láǹfààní àti wo ẹ̀kúnrẹ́rẹ́ tán lọ́jọ́ náà lọ́hùn. Nítorí di eléyìí, mú kí gbogbo ẹ̀yin yẹn pé ẹ tún kú àmójúbà Quadri Hamzat lórí ètò lálẹ́ yìí. Nígbà tí ẹ máa tẹ̀lé mi ká lọ nínú ọ̀rọ̀ tèmi, nígbà tí ẹ máa tẹ̀lé mi ká lọ láti tún fi àfihàn, láti tún ṣe àfihàn, láti ṣàlàyé bó ṣe ṣẹlẹ̀ lọ́jọ́ náà lọ́hùn gangan gangan gangan, láti tún fi hàn yín. Kókó tó wà nù ẹ̀ ní kẹ́ ẹ jẹ́ ká mú jáde. Ìgbà míì tá a bá sọ pé à ń wo program, kò ń ṣe pé ká kàn wo program lásán, but ká mú kókó tó wà ń bẹ̀ jáde. Tí a bá gbọ́ information àbí a bá rí nǹkan tó jẹ́ information, ẹ̀tọ́ tiwa ni pé ká gbé wá fún gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ tiwa. Gbígbé tá a bá dẹ̀ gbé wá fún yín, a mọ̀ pé ọlọ́gbọ́n onílàákàyè, ẹ̀yin tẹ́ jẹ́ bàbá, tẹ́ jẹ́ ìyá, tẹ́ jẹ́ gbọ̀n ọ̀dọ́, àwa náà lè ju àwọn kan lọ, bọ̀ táwọn táwa jùlọ yẹn lè má pọ̀. Onílàákàyè ló pọ̀ jù ní gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ fáǹsì wa. Nítorí ìdí eléyìí, ẹ jọ̀ọ́, ọ̀rọ̀ sunukun ní táwọn àgbàlagbà sọ ni pé ojú sunukun òun náà la fi máa ń wò. Ẹ wá jẹ́ kájọ farabalẹ̀, kájọ wo ọ̀rọ̀ ètò àti nǹkan tá a fẹ́ fi hàn yín. Tó bá jẹ́ pé ẹ̀yin ti gbọ́ tẹ́lẹ̀ àbí ẹ bá ti rí tẹ́lẹ̀, ẹ ṣí àì fáwọn tí ò tí ì rí. Tẹ́ ẹ bá rí tẹ́lẹ̀, tẹ́ ẹ bá rí tán, ẹ farabalẹ̀ kẹ́ ẹ rí tán. Rírí tán ẹ̀ ni yóò jẹ́ kí nǹkan tó wà ń bẹ̀ òye yín. Àbẹ́gbọ̀n nǹkan tá à ń sọ, n tó wà nú ẹ̀ òun ni lórí ọ̀rọ̀ Ọmọyẹlé Sowore àti Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu. Ṣe ń pè lọ́jọ́ tá a ṣe program náà jọ náà lọ́hùn, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n pè, ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló bá wa dá sí i. Ṣùgbọ́n àwọn kan lára àwọn tó rí, lára àwọn tó gbọ́, àwọn náà sọ pé àfi ká dá padà. Dídá tá a bá wá dá padà yẹn á fún ọ̀pọ̀lọpọ̀ èèyàn tí ò rí ńgbà náà lọ́hùn láǹfààní láti jẹ́ pé káwọn náà lè láǹfààní láti rí. Nítorí ìdílé gbogbo èèyàn wa, ẹ máa bá wa kálọ lórí ètò. Quadri Hamzat ń ló kọ́ mi lẹ́ẹ̀kan sí.
Ẹ ṣé gan ni tẹ́ ń gbọ́ wa, ẹ kú kalẹ̀. Ìbéèrè mi tó tẹ̀lé, ẹ jẹ́ kí n béèrè ìbéèrè kan lórí ọ̀rọ̀ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu lọ́wọ́ yín. Tá a bá ní ká béèrè àjọṣepọ̀ ẹ̀yin àtàṣíwájú Bọ́lá Ahmed Tinubu, ǹjẹ́ ó ní ìgbà kankan tẹ́ ẹ ti jọ ṣe papọ̀ rí?
Rárá, mi ò bá wọn ṣe pọ̀ rí.
Ẹ bá wọn ṣe pọ̀ rí?
Nígbà tá a wà nílé ìwé gíga tí wọ́n mọ̀ sí yunifásitì, tá à ń jà fún Abíọ́lá, a máa ń lọ sáwọn ìpàdé tí a bá pàdé gbogbo àwọn tó ń jà fún Abíọ́lá. Àwọn aṣíwájú náà máa wà bẹ́ẹ̀, ìyẹn Bọ́lá Tinubu. Àmọ́ nítorí pé àwa ni ẹni tó ń jà gidi la bí ọmọ iléèwé gíga, orí high table làwa máa ń wà sá. Mi ò ń sọ, mi ò fi gbéraga.
Kámẹ́rà yìí ti off.
Ẹ́?
Kámẹ́rà fóònù yìí ti off. Ẹ ok, ó ti padà bẹ́ẹ̀.
So mi ò fi gbéraga. Tá a bá lọ sí àwọn ìpàdé ẹ̀, ibi àwọn aṣíwájú á jókòó sẹ́yìn, àwa tá a jẹ́ ajàjàgbara, àwọn la máa jókòó sórí high table, táwọn máa sọ̀rọ̀ pẹ̀lú àwọn bàbá Adésànyà, àwọn bàbá yẹn ṣá tí wọ́n ń jà fún.
Ṣé bàbá Ayọ̀ Adébánjọ wà ń bẹ̀ ńgbà yẹn?
Wọ́n máa wà bẹ́ẹ̀, àmọ́ àmọ́ra bẹ́ẹ̀ yẹn gbà yẹn torí ọmọ kékeré ni mí lásìkò tá à ń sọ yẹn, ọmọ 22 years old ni mí.
Ah, ẹ̀yin gan láyà o, látọmọ 22 tẹ̀jẹ̀ á jìjàgbara.
Àbí abẹ́rẹ́, àmọ́ ṣèbí Yorùbá náà ló ń pa lówe pé kékeré labẹ́rẹ́ ń kéré.
Kò ṣeé mì fàdí ẹ̀.
Bẹ́ẹ̀, so ọmọ kékeré ni mí gbà yẹn. Ìgbà yẹn ni mo kọ́kọ́ máa ń pàdé wọn, àmọ́ àkíyèsí tá a bá ti sọ̀rọ̀ tán, a tún padà lọ sórí ibi tá a ti ń jà. Kò sí pé à ń gba phone number, à lọ sílé èèyàn lọ kíyàn. The only time tí mo tún wá pàdé aṣíwájú nígbà tí wọ́n padà wá láti Amẹ́ríkà, bàtà Abacha ti kú tó wá fẹ́ ṣe transition program mìíràn. Dr. Fáṣẹ̀hùn tí wọ́n ti dolóògbé sìn, wọ́n bá rí ọ̀kan tó ń lọ láàrin títì, wọ́n nígbà aṣíwájú dẹ̀ níkẹjà, àjọ wà ní èmi àti Fáṣẹ̀hùn àti ọ̀gbẹ́ni kan tó ń pè ní Ọlárẹ̀wájú Suraj tí àjọ wà ní Student Youth Movement nígbà yẹn. Wọ́n ní Tinubu ni wọ́n bá pe Tinubu, Tinubu wọ sandal.
QH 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 Radio.
Ọ̀gbẹ́ni yìí tó ń pè ní Ọba Níkòrò, Ọba Níkòrò ń taraka láti di chairman Ìkẹjà local government nígbà yẹn. Ló bá wá tún, ẹyẹ náà, ẹ ṣe gan ojú ta lélẹ̀ báyìí wá nígbà àwọn tó ń jà gidi nígbà tẹ́yìn sákò nílùú Sowore nìyí, ó ṣàdárúkọ gbogbo wa fún ọ adẹ̀kùn bẹ́ẹ̀. Mi ò rí di ní olé ní mi ò pàdé àṣẹ etí mò ń sọ yìí, 1999 kí tó kúrò Nàìjíríà ní 1998, 1999. Láti ìgbà yẹn alábàápàdé aṣíwájú.
Aṣíwájú.
Kí kásó tọrọ, ó máa ń rán àwọn èèyàn sí mi ò pé kí wá rí òun. Ó máa ń béèrè pé kanáà ọ̀rẹ́gbẹ́ni Sowore yìí, mo fẹ́ pàdé nítorí ọ̀rọ̀ Sahara Reporters, torí tábà ti kọ̀ọ̀kan against wọn, wọ́n máa rán àwọn èèyàn káàkiri bí irú àwọn bí ojúdú tí wọ́n ṣiṣẹ́ pẹ̀lú Ọ̀ṣínbàjò ń sìn. Wọ́n máa ẹ pé Sowore jẹ́ ká tiẹ̀ lọ sílé aṣíwájú ìgbà lọ rí ọ̀gbẹ́ni ẹ ti máa ń bèèrè, èmi ò ń lọ sílé èèyàn.
Ok, tó.
Láti gbà ẹni bá ṣe ń sọ̀rọ̀ yìí.
Ẹ tí pàdé.
Mi ò tí aṣíwájú bá tó bá ṣubú, bá já látòkè tó ṣubú lù mí, kò lè dá mi mọ̀. Tèmi náà bá ṣubú lù, mi ò lè dá mọ̀.
Ah, irọ́.
Sí pé àkọ́ra wa lórí.
Ah, nǹkan tí mo fẹ́ sọ náà nìyẹn pé.
Pé tó bá rí mi pé ó lè sọ pé ẹ̀tọ́ kò ní Sowore ní láì ṣe pé bí àwọn fi fọ́tò mọ̀, kò dá mi lójú.
Ẹ sà ìtí mo mì náà ni pé tẹ́yìn àtàṣíwájú bá jọ pàdé ara yín lójú ọ̀nà báyìí, public figure lẹ́yìn méjèèjì, kò sí bẹ́ẹ̀ ṣe ní dára yín mọ̀. Aṣíwájú ò lè rí yín kọ́ mọ́mọ́ pé Sowore rè.
Ni pé èmi ò yálé wọn rí. Yàtọ̀ sí yẹn, mi ò ń yálé ẹnìkẹ́ni. Gbogbo àwọn tó ń ṣe politician yìí bíi pé mi ò dẹ̀ ní parọ́, mi ò gbá tiwọn, torí ẹ̀ mi ò ń lọ sílé ẹnikẹ́ni. Gbogbo àwọn mo máa ń sọ, mi ò dé governor's office rí yàtọ̀ sí Èkó. Nígbà tí mo ṣì wá kékeré, a lọ bá bàbá Ọ̀tẹ́dọ́lá gbà yẹn nígbà tó máa fún wa mọ́tò tó ń parọ́ tó ń fún wa mọ́tò.
Lọ́jà ń bẹ̀. Nígbà kan, arábìnrin kan tó jẹ́ ìyàwó lára àwọn tó ń ṣiṣẹ́ pẹ̀lú Tinubu ní kí n bá wọn fún ọkọ òun lẹ́tà láti Amẹ́ríkà. Mo mú lẹ́tà yẹn lọ bá ẹnì wọ́n pe ẹni ní Dàpọ̀ Thomas, mo ṣe rántí. Yàtọ̀ sí yẹn, mi ò lọ kí gómìnà kan rí. Even gómìnà state mi l'Ondo State, mi ò lọ kí rí. Àmọ́ mo ti rí rí hotel torí mi tó ṣé Mr. Sowore ní ẹ ta fẹ́ wọnú elevator, ó kí mi, mo kí wọn. Yàtọ̀ sí yẹn, èmi ò ń lọ sílé ẹnikẹ́ni wọn nínú àwọn tó ń wà lórí oyè. Mi ò pàdé Buhari, mi ò pàdé Ọbásanjọ́ rí, mi ò pàdé Babangida rí, mi ò pàdé Abdulsalam rí, mi ò pàdé Jonathan rí, mi ò pàdé any governor tó wà lórí oyè, yàtọ̀ sí pé bí akákan pàdé bí à ń kọjá lẹ́gbẹ̀ẹ́ ara wa àbí wà nìkan wà níbi kan. Irú Peter Obi ń sìn, mo ti pàdé Peter Obi lẹ́ẹ̀kan rí ní Rhode Island nígbà tá a lọ ṣe Achebe Colloquium. Ó tán tó yẹ yín bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ni. Ṣé ẹni tó fa ìbéèrè aṣíwájú tí mo béèrè lọ́wọ́ yín sà, ìkan lára àwọn olólùfẹ́ yín ló fi ìbéèrè kan ránṣẹ́. Ó ní ṣe mọ̀ pé tí èèyàn méjì tàbí mẹ́ta bá ń jà sí ipò kan, ó ní ẹnìkan náà ló máa já sí lọ́wọ́. Mo wá níbẹ̀ ni.
QH QH QH.
Ó ládùúgbà pé kẹ́ ẹ wọlé gẹ́gẹ́ bí ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà. Ó ládùúgbà tóun nìyẹn. Ó lámọ̀ nínú plan B tóun wá ní. Ẹ̀yin èèyàn, mo sì ń bọ̀ o, mo máa ṣojú òpó lẹ̀ fún béèrè tẹ́ bá fẹ́ béèrè lọ́wọ́ comrade o.
QH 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 Radio.
Gbogbo ẹ̀yin tẹ́ bá ti wọlé, ẹ máa túbọ̀ bá wa share ẹ̀. Bẹ́ẹ̀ ṣe ń wọlé, kẹ́ máa túbọ̀ bá wa share ẹ̀. Mo máa ṣí ojú òpó sílẹ̀ very soon. So mo kọ́ fẹ́ béèrè àwọn ìbéèrè láti inú studio wa ń bí kí n tó wá bọ́ sórí general lọ́dọ̀ ẹ̀yin ará lé. So ìbéèrè tí a fẹ́ béèrè, kẹ́ máa múra sílẹ̀ o. Now, ẹni wá ṣàlàyé, ó lóun nífẹ̀ẹ́ yín. Ó ní tó bá bi òun léèrè, ó lẹ́yìn lòun fẹ́ kẹ́ ẹ wọlé gẹ́gẹ́ bí ààrẹ Nàìjíríà. Ó ní ṣùgbọ́n nínú plan B tóun ní, ó ní tẹ́ ẹ̀ bá wá wọlé, tí Tinubu bá wọlé, ó ní béèrè méjì lòun fẹ́ béèrè. Ó ní alákọ̀ọ́kọ́ ni pé ṣé tí Tinubu bá wọlé, ǹjẹ́ ẹ tún máa continue revolution? Ó lẹ́lẹ́kejì ni pé tí Tinubu bá wọlé tó wá pè yín pé àbúrò mi máa bọ̀, tó wá fún yín nípò, ǹjẹ́ ẹ máa gbà á? Ọjà bíi béèrè méjì tó ń fi ránṣẹ́.
Ẹ ṣe. Èmi ò kí ń gba ipò. Látìgbà tí mo ti wà ní kékeré, òun ṣe títorí ipò ni mo ṣe ń jà fún ìlọsíwájú orílẹ̀-èdè Nàìjíríà. Mi ò lè gba ipò lọ́wọ́ ẹnikẹ́ni. Kò ń ṣe ní kò ń ṣàná tí ń fi ipò lọ̀ mí, mi ò ń gba ipò. Kejì ni pé tí Tinubu bá wọlé, ẹnikẹ́ni nínú wọn tó bá wọlé, ẹ̀yin mọ̀ bí ta máa ń dúró sí, a máa dúró sí pé kó lè dà. Tí kò lè bá require pé kó jẹ́ revolution ni, àwa náà la máa ṣe. Tó bá require pé wọ́n ṣe dáadáa o, àwa sòótọ́. Àmọ́ àwa ò ń ṣe ẹnu dùn ẹnu òdùn ẹlẹ́nu àpọ̀nlá, àwa ò ṣe yẹn. Àjẹ́rò tọ́nlẹ̀ ká má sọ. But pé bóyá mo gba ipò lọ́wọ́ ẹnikẹ́ni, mi ò nídìí ipò. So tí Tinubu bá wọlé, àwa á padà sílé. Ìpadà sílé wa ni pé kò ń ṣe pé à lọ jókòó pé ká máa ká fọwọ́ lẹ́rán. À padà sílé iṣẹ́ tí à ń ṣe, à lọ strategize pé kí àwa náà lè múra láti gba ipò tí ó tọ́ sí wa. Àwa lórí odidi party làwa ní, tàbí òye yìí?
Bẹ́ẹ̀ni.
Party yẹn, àwọn máa ṣiṣẹ́ lọ. Ṣé ni wọ́n máa ń pe party kan ní ANC ní South Africa. Láti 1928 wọ́n ti dá wọn sílẹ̀. Wọ́n ò win ìbò rí until 1994 nígbà tí Mandela padà sórí oyè. Ara àkókò tó ń pa Nàìjíríà ni pé gbogbo ìgbà táwọn èèyàn bá ti fẹ́ dìbò, wọ́n fẹ́ win, tó bá ti win, wọ́n á sá lọ sí party mìíràn. Àti látìgbà tí mi ti ta ti dá party tiwa sílẹ̀, AAC, èmi ò lọ sí party mìíràn rí.
Ẹnìkan tiẹ̀ sọ pé àwọn ti ń retí pé lọ́tẹ̀ yìí, àwọn ti rò pé bóyá máa sá lọ sí pátì mi ní àsìkò yìí.
Èmi ti sọ fún àwọn èèyàn ká tó win rí pé tí wọn ò bá fún wa ní judgement tó wà favourable, èmi ò jẹ́ kúrò nínú party tí mo wà. Party tí mo wà yẹn, máa dúró síbẹ̀ títí títí tó tí ètò yẹn máa fi kàn wá.
Táwọn APC bá wá pè yín, táwọn APC bá wá pè yín pé àwọn fẹ́ kẹ́ wá jẹ president nǹkan, pé inú ẹgbẹ́ inú APC ní kẹ́ẹ̀dẹ̀ tí wá jẹ́.
APC bá pè yín pé ká wá jẹ president nínú party tí wọ́n tó ń pe Sowore, tí Sowore bá sá lọ ni, wọ́n fẹ́ pè níwájú ọba nìyẹn. Bẹ́ẹ̀ ni, ẹ ṣáà mọ̀ kó tó ṣẹlẹ̀ sẹ́ni tó ń ní kó wá jọba.
QH, QH, QH Radio. From
Fún Jonathan ní APC tó ní pé à ìwọ ni presidential candidate, máa lọ gbowó lọ́wọ́ ẹ̀, wọ́n gbà lójú. Bá a ṣe ń sọ̀rọ̀ yìí, wọ́n gbá bàbá yẹn, wọ́n fẹ́ gbá bàbá yẹn pa ni. Torí sẹ́yìn àwọn ẹgbẹ́ APC àti PDP, yahoo yahoo ni wọ́n. Kò sí nǹkan tán kì í dánwò, kò sí nǹkan tán lè dánwò. Èmi ò jẹ́ wọnú ẹgbẹ́ tèmi ò mọ̀ rí lọ ní pé mò ń ṣàrẹ̀. Àwọn fẹ́ gbérin wá ìjọba nìyẹn. Àwa ti pọ̀ ju yẹn lọ.
Ẹ ní lọ síbẹ̀.
Láéláé. Bẹ́ẹ̀ ṣe ń gbọ́ léni, ẹ máa gbọ́ lọ́la. Ẹ ṣe rí àní kankan tó pa wá pọ̀ tí a lè fi darapọ̀ mọ́ wọn. Ọ̀rọ̀ tí mo sọ yẹn, wọ́n máa yí àwọn ọmọ Yorùbá láti káàárọ̀ jíire. Àní kankan tó pa wá pọ̀ tá a lè fi darapọ̀ mọ́ wọn, kò ṣeé ṣe.
Tóra àti rírí tó jẹ́ pé ẹlòmíì, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn náà gbàgbọ́ pé lọ́pọlọ láti tò Nàìjíríà. Wọ́n ní ṣùgbọ́n ní pátì tẹ́ wáyé làwọn wá rò pé pátì yìí le díẹ̀, ẹ ṣe lọ sí pátì míì tó tún lẹ́nu ju AAC lọ.
Ṣé rí party yẹn lè, àmọ́ àwọn APC tẹ́ ẹ̀ ń sọ yẹn, kò ju oṣù 6 tí wọ́n dá wọn sílẹ̀ tí wọ́n gbà ìjọba. Táwọn aráàlú bá fẹ́ ìlọsíwájú, kò sí nǹkan táwọn aráàlú ò lè ṣe. Wọ́n lè sọ òkè di pẹ̀tẹ́lẹ̀ anytime tó bá fẹ́. Ìyẹn la ti ń sọ tipẹ́tipẹ́. Àwọn tí wọ́n lọ sí tó ń kúrò ní PDP sí, wọ́n táwa ń sọ ní 2018 pé àwọn aráàlú ní structure làwọn náà ń sọ ń sìn bọ̀. Ńgbà tá à ń sọ ńgbà yẹn, ìṣe náà ń fi wá ṣe yẹ̀yẹ́. Eléyìí ò lè win nǹkan. Kò sí party tí ò lè win táwọn aráàlú bá fẹ́.
Tára ló bá ṣe tán.
Ibi tí a dúró sí ní major party. Tí àwọn aráàlú bá padà lẹ́yìn APC àti PDP lẹ́yìn yìí, mi padà lẹ́yìn ẹja nìyẹn.
Ẹ gbọ́, kí ló dé? Wọ́n ní àwọn ẹgbẹ́, wọ́n láwọn ẹgbẹ́ òṣèlú PDP àti APC, wọ́n ní wọ́n máa ń náwó, wọ́n lẹ́gbẹ̀ẹ́ tí yóò kì í náwó. Ẹ gbọ́, kí ló fà á?
Ṣe tẹ bá lọ sí orí íńtánẹ́ẹ̀tì lẹ́ni lórí Facebook, ẹ máa gbọ́ àwọn aráàlú Èkìtì tí wọ́n ń dìbò lẹ́ni.
Bẹ́ẹ̀ ni, tán dìbò lọ́wọ́.
Wọ́n ń dìbò lọ́wọ́ ní ẹfẹ́ ẹ̀kọ́, àwa ò ṣe sọ́dọ̀bẹ̀ mọ́. Kí ni sọ́dọ̀bẹ̀? Wọ́n gbowó lọ́wọ́ àwọn
olóṣèlú.
Olóṣèlú wọ́n lọ ṣe bẹ̀. Nígbà táwọn olóṣèlú náà bá ti tó bá ti ní nǹkan tó ń fẹ́, ebi á máa pa àwọn onísọdọ̀bẹ̀. So ó ti ń yí àwọn èèyàn wà pé owó tẹ̀ ń gbà yẹn kò lè gbé yín débi kankan. Kò sí political party, kò sí wọ́n ṣe lówó tó tán lè fún yín ju 5,000 lọ. Kásá àti pé 10,000. Ṣé 10,000 yẹn lè máa ná títí di 4 years? Gbogbo àwọn tó gba sọ́dọ̀bẹ̀, ìyà ń jẹ wọ́n, òṣì ń ta wọ́n bá ṣe ń sọ̀rọ̀ yìí. Àwọn ò lówó tá a fẹ́ fún yín. Àwa
QH, QH, QH Radio. From Accra to the world, ó milẹ̀ títí, ó kárí ayé. QH Radio làwa ń gbọ́.
Ọmọ yín lọ sí iléèwé gíga, wọ́n lè jẹ́ káwọn ọmọ yín lọ sí iléèwé lọ́fẹ̀ẹ́, iléèwé ọ̀fẹ́, ìwòsàn ọ̀fẹ́. A lè ṣe yẹn fún yín, àmọ́ pé ká tọwọ́ bá kó ká máa pín owó fún yín, àwa ò ní yẹn. Àmọ́ ọpọlọ wà tó lè mú ìlọsíwájú àti ìgbéga fún orílẹ̀-èdè yìí àtàwọn aráalé yìí, àwọn mọ̀lẹ́bí yìí. Kó táwọn á sọ nìyẹn. Ojú ò tì wá láti sọ pé kò sówó lọ́wọ́ wa, torí àwọn ò ń jalè. Àwọn kì í jalè.
Tó ẹ̀yin èèyàn wa, ẹ̀yin mo fẹ́ kẹ́ ẹ máa múra lẹ̀ ìbéèrè látọ̀dọ̀ tiyín náà. Tọ̀dọ̀ tí wá ń bí okùn méjì péré tá a fẹ́ béèrè. Màá wá bọ́ sórí gbogbo ẹ̀yin èèyàn tẹ́ ẹ wà ní worldwide, ní gbogbo òlù tẹ́ ẹ bá wà.
Comrade Ọmọyẹlé Sowore, wọ́n wà lórí ètò pẹ̀lú yín. Ah, iná kú mbẹ̀ yẹn o, iná ti kú o.
Ara nǹkan tá à ń sọ náà nìyẹn pé
Ah, iná ti kú o, but à ń rí yín díẹ̀ díẹ̀. Ah.
Kò síná lórílẹ̀‐èdè yìí, àmọ́ wọ́n máa tó tan ẹ̀rọ jẹ́ pa. Ìyẹn tó kúnú, kì í ṣe pé bí iná ń kú nìkan, ẹni ní generator kan kò répo, kò lépo tó fi tó máa. Wọ́n ti sọ ilé ọlá di ahoro.
Àmọ́ àwọn èèyàn wá sọ̀rọ̀, wọ́n ní ọ̀rọ̀ Nàìjíríà níbi tó dé dúró. Ẹni sọ̀rọ̀ lórí ètò wa ń jẹta pé kódà bó bá jẹ́ pé Jésù àbánàbí gan ló wá ṣe é, wọ́n ní gbogbo yín náà tẹ́ bá débẹ̀, wọ́n ní nǹkan kan náà lẹ́ẹ̀ṣẹ̀.
Wọ́n lè máa sọ bẹ́ẹ̀, àmọ́ àwa kan wà tó jẹ́ pé tá a bá débẹ̀, àyípadà máa wà. Torí nígbà tí àwọn orúkọ báyìí ti bá wa sẹ́yìn, àyípadà wà. Nígbà táwa wà ní orílẹ̀ iléèwé gíga, àwa la sowọ́pọ̀ ta lé àwọn ológun lọ. Ṣé àwọn ẹni tó lólógun lọ nílé ló lè lọ?
Ẹ̀ tó lé lógun kúrò bẹ́ẹ̀.
Abẹ́ẹ̀. So ẹ má jẹ́ káwọn èèyàn bẹ̀rù kan má fòyà pé àwọn kan wà, ó yé wa tó máa ń sọ, wọ́n ti wọ̀ tí wọ́n ti wò sí pé kò ṣeé ṣe. Ìdí ẹ̀ ni àwọn èèyàn wá ṣe ń tẹ̀lé àwọn tó ń pín owó, tó ń pín ìrẹsì, tó ń pín bread. But èmi tí mò ń bá yín sọ̀rọ̀ yìí, èmi ò lè ṣèbúra torí mi ò mọ nǹkan tí mo fẹ́ fi ṣèbúra mọ́. Ẹ̀yin mọ̀ mí pé mi ò ní bẹ̀rù, mi ò ní fòyà, mi ò ní bá àwọn gbẹ̀yìn bẹbọ jẹ́, èmi ò ní jalè. Torí tó bá jẹ́ pé ṣe any of these things, màá ti lọ tẹ̀lé àwọn tí wọ́n ń ṣe, tí wọ́n mọ̀ ṣe. Èmi náà ti nílé rẹpẹtẹ sí Àbújá, màá ní sẹ́kọ̀ọ́, màá ní mọ́tò rẹ̀. Because the same time tí Àtíkù bẹ̀rẹ̀ politics national, èmi náà bẹ̀rẹ̀. 1992, contest fún presidency ní SDP, ó lose, èmi win. Aṣíwájú was a senator ní 1992, èmi náà student union president ní. Gbogbo wọn ló lọ pàdé pọ̀ mọ́ àwọn tó ń gbẹ̀yìn bẹ́bọ jẹ́. Wọ́n dẹ̀ lówó lọ́wọ́. Èmi ò tẹ̀lé wọn torí ẹ̀rí ọkàn mi ò lè jẹ́ kí n ṣe bàjẹ́. Mo mọ̀ pé ó ṣòro láti máa ṣàlàyé fáwọn èèyàn pé wọ́n sọ pọ̀lọpọ̀ wá wò pé ẹ̀yin náà ṣe lọ jí tiyín, ẹ tẹ̀ jí ká tẹ̀ lówó máa fi ṣe election. Mọ́ tí bá jí tè tiyín, tí bá lọ jí owó, owó yín ni mò ń jí, owó àwọn ọmọ yín jí, èmi ò lè ṣe yẹn.
Ẹ̀yin ò dẹ̀ fẹ́ jíwọ́ àwọn èèyàn.
Bẹ́ẹ̀ ni, bí Yorùbá ṣe máa ń pa lówe pé ó máa tó yí olóko àdá.
Àwọn òwe àwọn òwe kọ̀bìtì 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 yìí.
Àwọn tó ń dìbò Bẹ́ẹ̀, ó máa tó yí àwọn èèyàn tó ń dìbò fáwọn politician tó ń jalè pé òkú àdá ni wọ́n ń gbé kiri. So ó máa tó yé wọn.
Ìbéèrè mi wá, ẹni yẹn sọ pé
Aṣòótọ́ ọ̀rọ̀.
Ìbéèrè mi wá, ẹni yẹn náà sọ pé ó ní kí ló dé tó jẹ́ pé kò fẹ́ẹ̀ ṣe tẹ́ gba tiẹ̀ nínú àwọn olóṣèlú. Ó ní gbogbo èèyàn lẹ́ máa ń attack. Ó ní kí ló ṣẹlẹ̀? Ẹ bá wa tanná fún comrade o. Àwọn èèyàn fẹ́, àwọn èèyàn ń gbádùn wọn, wọ́n dẹ̀ fẹ́ rojú wọn. Ẹ máa túbọ̀ share o, ẹ túbọ̀ máa share gbogbo èèyàn olólùfẹ́ wa. Mo máa ṣojú òpó lẹ́ǹsìn. Ẹ má pè mí lórí direct call, +233 578 482 980. WhatsApp call only, WhatsApp call only.
Ẹ sọ fún àwọn pé kọ́kọ́ bá ní sùúrù díẹ̀ kí a lè tán.
Wọ́n ní kẹ́ ẹ ní sùúrù bí ìṣẹ́jú 2 díẹ̀, ìṣẹ́jú 2.
Méjì kan lè wọ́n bá lè tanná fún wọn.
Ẹ̀ so tó bá ti tanná, kóníkálukú wá bẹ̀rẹ̀, kóníkálukú bẹ̀rẹ̀ àwọn béèrè ìtẹ́ bá ní. Ẹ má pè mí lórí direct call o, WhatsApp call ní o, WhatsApp call only. Ẹ túbọ̀ máa share, ẹ túbọ̀ máa repost program yẹn.
Ẹ tó máa ṣí àlọ́wọ́ ta wà yìí sódà kan lè padà tanná. Wọ́n máa ṣí
Ẹ máa share ẹ lọ, ẹ máa share ẹ lọ, wọ́n máa tó tanná sí i. So ẹ Comrade Ọmọyẹlé Sowore náà wà lórí ètò. Àwọn náà ń díje fún ipò ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà lábẹ́ ẹgbẹ́ òṣèlú AAC.
So àti hùn àti hẹ̀ àti gbogbo nǹkan tẹ́yìn bá ń rò pé àti bá tiẹ̀ rí Sowore yẹn. Mo rántí ọjọ́ kan, mo kàn wá níbì kan ni, mo wà nílé epo, mo ń ra epo sínú mọ́tò. Ẹnìkan wá ń sọ fún mi pé ah, tí mo bá rí Ọmọyẹlé Sowore ni, ó láwọn ìbéèrè tí mo fẹ́ béèrè lọ́wọ́ ẹ̀. Comrade wà lórí ètò lẹ́nu. Gbogbo ẹ̀yin tẹ́ bá nírú ọkàn bẹ́ẹ̀ yẹn pé ẹ fẹ́ béèrè.
Tí mi ò sí láti dá lóhùn. Ṣé ẹ̀yin náà rí i pé bẹ́ẹ̀ ṣe ń ṣe ètò yìí, ọ̀pọ̀lọpọ̀ èèyàn lè rò pé bẹ́ẹ̀ ètò Quadri, ètò orí Facebook, ètò kékeré ni. Àmọ́ gẹ́gẹ́ bí èèyàn tí ò kì í fojú di èèyàn, mo ti rí bí ètò yìí, mo máa ń wo ètò yìí ńgbà mìíràn tẹ́yìn gan ò ní mọ̀. Èmi ò jẹ́ fojú di ẹnikẹ́ni. But ẹ bèrè àwọn èèyàn pé gbogbo àwọn tó ń ṣe ìdíje fún president lẹ́ni, ta ló jẹ́ wá sórí ètò yìí?
Rárá, wọn lè wá, wọn lè wá o.
Wọn jẹ́ pé ẹ̀rù ń bà wọ́n.
Ẹ̀rù ń bà wọ́n o, wọ́n máa ń sá ni o. Mo kàn forúkọ bo àwọn èèyàn, mo forúkọ bo àwọn èèyàn kan láṣìírí ni o. Oríṣiríṣi àwọn èèyàn láti pè. Ọjọ́ kan tí mo pe bàbá Fẹ́mi Fálànà, àwọn èèyàn ní wọn ní wá. Bàbá ní kí làwọn gbà táwọn ò bẹ̀rù nǹkan kan, àwọn òṣèlú tí ò dá, àwọn máa wà. Wọ́n dẹ̀ wá. But a ti pe àwọn olóṣèlú míì tó jẹ́ pé àyà wọn ń já, wọn lè kojú àwọn èèyàn. Ṣùgbọ́n mi ì fẹ́ dárúkọ, mi ì fẹ́ dárúkọ so that kò ní dàbí ìgbà tí.
Àwọn tó ń tọ́ mi dàgbà nìyẹn nígbà táwa ń ṣe ètò pé ká máa ṣe activism. Mo mọ̀ pé wọn ò jẹ́ sáfù ètò yìí.
Bàbá òòṣà, bàbá yọjú jọ yẹn, wọ́n ní kò sí nǹkan tí.
Wọn ò ní nǹkan tí wọ́n ń tọ́jú pamọ́ sínú òkùnkùn. Ṣé rí, ìmọ́lẹ̀ ti dé, kò para. Nǹkan táwa ṣe ń wá sórí ètò yìí nìyẹn. Bẹ́ẹ̀ ṣe pè mí, kí ni mo sọ fún yín?
Ẹ kì í kọ̀ rárá, ẹ tiẹ̀.
Ẹ jẹ́ kí n wo kàlẹ́ndà yẹn o. Ọ̀rọ̀ yìí wàá wá sórí ètò yìí nítorí èmi ò ní bẹ̀rù láti dá ẹnikẹ́ni lóhùn lórí nǹkan tí mò ń ṣe.
Ẹ̀yin ò sá rárá.
Mi ò
QH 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 Radio.
Rí, mi ò báyọ̀ gbẹ̀yìn gbẹ̀bọ̀ jẹ́, mo sọ, mi ò báyọ̀ jalè, mi ò ṣe contract rí lórílẹ̀‐èdè Nàìjíríà yìí, mi ò wọ ọ́fíìsì kan ní ẹgbẹ́ ọ̀gá ẹ bá wá contract kan. Even lórí Sahara tí mò ń ṣe, mi ò kí ń gba advert lọ́wọ́ wọn.
Ẹ kì í gba advert.
Mi ò ń gba advert lọ́wọ́ gọ́ọ̀mẹ̀ntì. Lórí ètò yìí, mo ní ṣẹ́ẹ̀rì ibi títí ẹ ti bẹ̀rẹ̀ yìí, ṣẹ́ẹ̀rì wọ́n ní ibi pẹlẹbẹ ni a ti mọ́lẹ̀ jẹ́, àbí?
Bẹ́ẹ̀ni.
Ibi tí ẹ ti bẹ̀rẹ̀, ibi pẹlẹbẹ ni. Àwọn èèyàn lè máa fojú di yín, wọ́n lè máa tẹ́ńbẹ́lú yín. Lọ́jọ́ ọjọ́ kan ń bọ̀ tó jẹ́ pé tẹ bá ń sòótọ́, tí àbá ti gbọ́rọ̀ lórí Quadri àti ìgbọ́ nìyẹn. Èmi dẹ̀ advice yín kẹ́ ẹ máa bá òótọ́, ẹ má yí padà.
Ká máa bá a lọ bá a ṣe ń ṣe yìí.
Ẹ má bá èèyàn ṣe mùnáfìkì. Ẹ má bá a lọ. Ó lè má ṣe é ṣe, ó lè ṣe é ṣe kó jẹ́ pé kò sówó lọ́wọ́ yín sí, ẹ máa wo bá ṣe wọ́n lówó, wọ́n lè fún yín lówó, because àwọn tó lè fún yín lówó, àwọn náà ló máa padà lọ parọ́ mọ́ yín lẹ́yìn. Ẹ má dà.
Má dá ló ń jarí.
Tó bá jẹ́ yín sọ̀rọ̀ lẹ́nu pé mo lọ sílé Tinubu tí mo ní pé ẹ fún mi lówó ọkọ̀.
QH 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 Radio. From
Sowore wo ni ẹ? Tó bá yẹ pé mo lọ bá Buhari ni pé bàbá ẹ bá mi wá nǹkan, gbogbo ayé àti gbọ́. Ká ní mo lọ sílé Ọ̀ṣínbàjò àbí ẹni, wọ́n á ti sọ pé Sowore wo ni ẹ, àtẹnujẹ ló ń bá. But wọ́n lè má nífẹ̀ẹ́ ràn mí o, torí pé mò ń sòótọ́. Àwọn kò sínú wọn látòkè délẹ̀ tó lè sọ pé òun pàdé mi ibi tí mo ti ń bẹ̀bẹ̀ fún
Owó àbóúnjẹ tó ẹni tó wà lórí ìlà, ẹja sáré gbé call number one gbà yẹn. Ẹ ló, ẹ káàárọ̀ sà.
Ẹ káàárọ̀ sà.
Apá abúlé tí ń pè wá ìsà?
Láti US.
Láti US.
Bẹ́ẹ̀ni sà.
Comrade Ọmọyẹlé Sowore wà lórí ètò tí wọ́n ń díje fún ipò ààrẹ lábẹ́ ẹgbẹ́ òṣèlú AAC. Kí ni ìbéèrè tẹ́ ní fún ọ sà?
Ah, mo kí Comrade Ọmọyẹlé Sowore
Bẹ́ẹ̀.
Because ó jẹ́ ẹnìkan tí mo kí fún iṣẹ́ takuntakun. Hello?
À ń gbọ́ yín, à ń gbọ́ yín dáadáa.
Àpò yín sà.
Wọ́n kú iṣẹ́ takuntakun pẹ̀lú nǹkan tó ń ṣe ní Nàìjíríà. Ṣé ẹ rí ọ̀rọ̀ Nàìjíríà, kọ́lọ̀ máa ṣọ́ wa ní nípa ọ̀rọ̀ Nàìjíríà. Pé bíbi tá a bọ̀rọ̀ Nàìjíríà dé, Èèyàn máa ń gbàdúrà kan pé Ọlọ́run nìkan òun ló lè tún Nàìjíríà ṣe. Wọ́n lọ́lọ́run nìkan ló lè tún Nàìjíríà ṣe. Ṣé ẹ mọ̀ pé Ọlọ́run fúnra ẹ̀ ti sọ̀kalẹ̀ wá Nàìjíríà láti wá contest election? Ṣé ẹ mọ̀ pé òun fúnra ẹ̀ ti fail Nàìjíríà already?
QH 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 Radio. From Accra to the world, ó milẹ̀ títí, ó kárí ayé. QH Radio làwa ń gbọ́. Fún ròyìn tó kún rẹ́rẹ́, àtètò tó yọrantí. QH Radio làwa ń gbọ́. Fèrè ìdárayá, àtọ̀rọ̀ òṣèlú. QH Radio làwa ń gbọ́. Ẹ bá wa dòwò pọ̀, kájé ó bugbájẹ́. QH Radio làwa ń gbọ́. Gbogbo ènìyàn ó yá, ẹ jẹ́ ká dìjọ́ gbọ́. QH Radio làwa ń gbọ́. Káàkiri àgbáyé ni wọ́n gbọ́ wa. QH Radio làwa ń gbọ́. From Accra to the world, ó milẹ̀ tìtìtìtì. QH Radio làwa ń gbọ́. Dádì àti mọ́mí, ẹ má gbé kúrò níbẹ̀, ó pọ̀. QH Radio làwa ń gbọ́.
10,000 yẹn lè máa ná títí di 4 years. Gbogbo àwọn tó gba sọ́dọ̀ bẹ̀, ìyà ń jẹ wọ́n, òṣì ń ta wọ́n bá ṣe ń sọ̀rọ̀ yìí. Àwọn ò lówó ta fẹ́ fún yín. Àwa lọ́pọlọ tó lè jẹ́ káwọn ọmọ yín lọ sí iléèwé gíga, tó lè jẹ́ káwọn ọmọ yín lọ sí iléèwé lọ́fẹ̀ẹ́, iléèwé ọ̀fẹ́, ìwòsàn ọ̀fẹ́. A lè ṣe yẹn fún yín. Àmọ́ pé ká tọwọ́ bá kò ká máa pín owó fún yín, àwa ò ní yẹn. Àmọ́ ọpọlọ wà tó lè mú ìlọsíwájú àti ìgbéga fún orílẹ̀-èdè yìí àtàwọn aráalé yín, àwọn mọ̀lẹ́bí yín. Kó táwọn á sọ nìyẹn. Ojú ò tì wá láti sọ pé kò sówó lọ́wọ́ wa torí àwọn ò jí, àwọn ò ń jalè. Àwọn ò kì í jalè.
Ah, tó ẹ̀yin yẹn wa, ẹ̀yin mo fẹ́ kẹ́ ẹ máa múra lẹ̀ ìbéèrè látọ̀dọ̀ tí yín náà. Tọ̀dọ̀ tí wá ń bí okùn méjì péré tá a fẹ́ béèrè. Màá wá bọ́ sórí gbogbo ẹ̀yin yẹn tẹ́ ẹ wà ní worldwide, ní gbogbo òlu tẹ́ ẹ bá wà. Comrade Ọmọyẹlé Sowore, wọ́n wà lórí ètò pẹ̀lú yín. Ah, iná kú mbẹ̀ yẹn o, iná ti kú o.
Ara nǹkan tá à ń sọ náà nìyẹn pé
Ah, iná ti kú o, but à ń rí yín díẹ̀ díẹ̀. Ah.
Kò síná lórílẹ̀‐èdè yìí, àmọ́ wọ́n máa tó tan ẹ̀rọ jẹ pa. Ìyẹn tó kúnú. Kì í ṣe pé bí iná ń kú nìkan, ẹni ní jẹnẹrétọ̀ kan kò répo, kò lépo tó fi tó máa. Wọ́n ti sọ ilé ọlá di ahoro.
Àmọ́ àwọn èèyàn wá sọ̀rọ̀, wọ́n ní ọ̀rọ̀ Nàìjíríà níbi tó dé dúró. Ẹni sọ̀rọ̀ lórí ètò wa ń jẹta pé kódà bọ́ bá jẹ́ pé Jésù àbánàbí gan ló wá ṣe é, wọ́n ní gbogbo yín náà tẹ́ ẹ bá débẹ̀, wọ́n ní nǹkan kan náà lẹ́ẹ̀ṣẹ̀.
Wọ́n lè máa sọ bẹ́ẹ̀, àmọ́ àwa kan wà tó jẹ́ pé tá a bá débẹ̀, àyípadà máa wà. Torí nígbà tí àwọn nǹkan báyìí ti bá wa sẹ́yìn, àyípadà wà. Nígbà táwa wà ní orílẹ̀ iléèwé gíga, àwa la sowọ́pọ̀ ta lé àwọn ológun lọ. Ṣé àwọn ẹni tó lólógun lọ nílé ló lè lọ?
Ẹ̀ tó lé lógun kúrò mẹ́ẹ̀.
Abẹ́ẹ̀. So ẹ má jẹ́ káwọn èèyàn bẹ̀rù, kan má fòyà pé àwọn kan wà, ó yé wa tó máa ń sọ, wọ́n ti wọ̀ tó wọ́n ti wò sí pé kò ṣeé ṣe. Ìdí ẹ̀ ni àwọn èèyàn wá ṣe ń tẹ̀lé àwọn tó ń pín owó, tó ń pín ìrẹsì, tó ń pín bread. But èmi tí mò ń bá yín sọ̀rọ̀ yìí, èmi ò lè ṣèbúra nítorí mi ò mọ nǹkan tí mo fẹ́ fi ṣèbúra mọ́. Ẹ̀yin mọ̀ mí pé mi ò ní bẹ̀rù, mi ò ní fòyà, mi ò ní bá àwọn gbẹ̀yìn bẹbọ jẹ́, èmi ò ní jalè. Torí tó bá jẹ́ pé fẹ́ ṣe any of these things, màá ti lọ tẹ̀lé àwọn tí wọ́n ń ṣe, tí wọ́n mọ̀ ṣe. Èmi náà ti nílé rẹpẹtẹ sí Àbújá, màá ní sẹ́kọ̀ọ́, màá ní mọ́tò rẹ. Because the same time tí Àtíkù bẹ̀rẹ̀ politics national, èmi náà bẹ̀rẹ̀. 1992, contest fún presidency ní SDP, ó lose, èmi win. Aṣíwájú was a senator ní 1992, èmi náà student union president ní. Gbogbo wọn ló lọ pàdé pọ̀ mọ́ àwọn tó ń gbẹ̀yìn bẹ́bọ jẹ́. Wọ́n dẹ̀ lówó lọ́wọ́. Èmi ò tẹ̀lé wọn torí Ẹ̀rí ọkàn mi ò lè jẹ́ kí n ṣe bàjẹ́. Mo mọ̀ pé ó ṣòro láti máa ṣàlàyé fáwọn èèyàn pé wọ́n sọ pọ̀lọpọ̀ wá wò pé ẹ̀yin náà ṣe lọ jí tiyín, ẹ tẹ̀ jí ká tẹ̀ lówó máa fi ṣe election. Mọ́ tí bá jí tiyín, tí bá lọ jí owó, owó yín ni mò ń jí, owó àwọn ọmọ yín jí, èmi ò lè ṣe yẹn.
Ẹ̀yin ò dẹ̀ fẹ́ jíwọ́ àwọn èèyàn.
Bẹ́ẹ̀ ni, bí Yorùbá ṣe máa ń pa lówe pé ó máa tó yó lóko àdá.
Àwọn òwe àwọn òwe kọ̀bìtì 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 yìí.
Àwọn tó ń dìbò Bẹ́ẹ̀, ó máa tó yí àwọn èèyàn tó ń dìbò fáwọn politician tó ń jalè pé òkú àdá ni wọ́n ń gbé kiri. So ó máa tó yé wọn.
Ìbéèrè mi wá, ẹni yẹn sọ pé
Aṣòótọ́ ọ̀rọ̀.
Ìbéèrè mi wá, ẹni yẹn náà sọ pé ó ní kí ló dé tó jẹ́ pé kò fẹ́ẹ̀ ṣe tẹ́ gba tiẹ̀ nínú àwọn olóṣèlú. Ó ní gbogbo èèyàn lè máa attack. Ó ní kí ló ṣẹlẹ̀? Ẹ bá wa tanná fún comrade o. Àwọn èèyàn fẹ́, àwọn èèyàn ń gbádùn wọn, wọ́n dẹ̀ fẹ́ rojú wọn. Ẹ máa túbọ̀ share o, ẹ túbọ̀ máa share gbogbo èèyàn olólùfẹ́ wa. Mo máa ṣojú òpó lẹ́ǹsìn. Ẹ má pè mí lórí direct call, +233 578 482 980. WhatsApp call only, WhatsApp call only.
Ẹ sọ fún àwọn èèyàn pé kọ́kọ́ bá ní sùúrù díẹ̀ kí a lè tán.
Wọ́n ní kẹ́ ẹ ní sùúrù bí ìṣẹ́jú 2 díẹ̀, ìṣẹ́jú 2.
Méjì kan wọ́n bá lè tanná fún wọn.
Ẹ̀ so tó bá ti tanná, kóníkálukú wá bẹ̀rẹ̀, kóníkálukú bẹ̀rẹ̀ àwọn béèrè tẹ́ bá ní. Ẹ má pè mí lórí direct call o, WhatsApp call ní o, WhatsApp call only. Ẹ túbọ̀ máa share ẹ túbọ̀ máa repost program yẹn.
Ẹ tó máa ṣíà lọ́wọ́ táwa ètò rẹ̀ kan lè padà tanná.
Ẹ máa share ẹ lọ, ẹ máa share ẹ lọ, wọ́n máa tó tanná sí i. So ẹ Comrade Ọmọyẹlé Sowore náà wà lórí ètò. Àwọn náà ń díje fún ipò ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà lábẹ́ ẹgbẹ́ òṣèlú AAC. So àti hùn àti hẹ̀ àti gbogbo nǹkan tẹ́yìn bá ń rò pé àti bá tiẹ̀ rí Sowore yẹn. Mo rántí ọjọ́ kan, mo kàn wá níbì kan ni, mo wà nílé epo, mo ń ra epo sínú mọ́tò. Ẹnìkan wá ń sọ fún mi pé ah, tí mo bá rí Ọmọyẹlé Sowore ni, ó láwọn ìbéèrè tí mo fẹ́ béèrè lọ́wọ́ ẹ̀. Comrade wà lórí ètò lẹ́nu. Gbogbo ẹ̀yin tẹ́ bá nírú ọkàn bẹ́ẹ̀ yẹn pé ẹ fẹ́ béèrè.
Tí mi ò sí láti dá lóhùn. Ṣé ẹ̀yin náà rí i pé bẹ́ẹ̀ ṣe ń ṣe ètò yìí, ọ̀pọ̀lọpọ̀ èèyàn lè rò pé bẹ́ẹ̀ ètò Quadri, ètò orí Facebook, ètò kékeré ni. Àmọ́ gẹ́gẹ́ bí èèyàn tí ò kì í fojú di èèyàn, mo ti rí bí ètò yìí, mo máa ń wo ètò yìí ńgbà mìíràn tẹ́yìn gan ò ní mọ̀. Èmi ò jẹ́ fojú di ẹnikẹ́ni. But ẹ bèrè àwọn èèyàn pé gbogbo àwọn tó ń ṣe ìdíje fún president lẹ́ni, ta ló jẹ́ wá sórí ètò yìí?
Rárá, wọn lè wá, wọn lè wá o.
Wọn jẹ́ pé ẹ̀rù ń bà wọ́n.
Ẹ̀rù ń bà wọ́n o, wọ́n máa ń sá ni o. Mo kàn forúkọ bo àwọn èèyàn, mo forúkọ bo àwọn èèyàn kan láṣìírí ni o. Oríṣiríṣi àwọn èèyàn láti pè. Ọjọ́ kan tí mo pe bàbá Fẹ́mi Fálànà, àwọn èèyàn ní wọn ní wá. Bàbá ní kí làwọn gbà táwọn ò bẹ̀rù nǹkan kan, àwọn òṣèlú tí ò dá, àwọn máa wà, wọ́n dẹ̀ wá. But a ti pe àwọn olóṣèlú míì tó jẹ́ pé àyà wọn ń já, wọn lè kojú àwọn èèyàn. Ṣùgbọ́n mi ì fẹ́ dárúkọ, mi ì fẹ́ dárúkọ so that kò ní dàbí ìgbà tí.
Bàbá àwọn tó ń tọ́ mi dàgbà nìyẹn nígbà táwa ń ṣe ètò pé ká máa ṣe activism. Mo mọ̀ pé wọn ò jẹ́ sáfẹ́tò yìí.
Bàbá òòṣà, bàbá yọjú jọ yẹn, wọ́n ní kò sí nǹkan tí.
Wọn ò ní nǹkan tí wọ́n ń tọ́jú pamọ́ sínú òkùnkùn. Ṣé rí
QH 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 Radio. From
ìmọ́lẹ̀ ti dé kò para. Nǹkan táwa ṣe ń wá sórí ètò yìí nìyẹn. Bẹ́ẹ̀ ṣe pè mí, kí ni mo sọ fún yín?
Ẹ kì í kọ̀ rárá, ẹ tiẹ̀.
Ẹ jẹ́ kí n wo kàlẹ́ndà yẹn o. Lórí ọ̀rọ̀ yìí màá wá sórí ètò yìí nítorí èmi ò ní bẹ̀rù láti dá ẹnikẹ́ni lóhùn lórí nǹkan tí mo ń ṣe.
Bẹ́ẹ̀ni. Ẹ̀yin ò sá rárá.
Mi ò bá bẹ́ẹ̀ rí, mi ò bá yàn gbẹ̀yìn bẹ̀bọ̀ jẹ́, mo sọ, mi ò bá yàn jalè, mi ò ṣe contract rí lórílẹ̀‐èdè Nàìjíríà yìí, mi ò wọ ọ́fíìsì kan ní ẹjọ́ ọ̀gá ẹ bá wá contract kan. Even lórí Sahara tí mò ń ṣe, mi ò kí ń gba advert lọ́wọ́ wọn.
Ẹ kì í gba advert.
Mi ò ń gba advert lọ́wọ́ gọ́ọ̀mẹ̀ntì. Lórí ètò yìí, mo ní ṣẹ́ẹ̀rì ibi tí ẹ ti bẹ̀rẹ̀ yìí, ṣẹ́ẹ̀rì wọ́n ní ibi pẹlẹbẹ ni a ti mọ́lẹ̀ jẹ́, àbí?
Bẹ́ẹ̀ni.
Ibi tí ẹ ti bẹ̀rẹ̀, ibi pẹlẹbẹ ni. Àwọn èèyàn lè máa fojú di yín, wọ́n lè máa tẹ́ńbẹ́lú yín. Lọ́jọ́ ọjọ́ kan ń bọ̀ tó jẹ́ pé tẹ bá ń sòótọ́, tí àbá ti gbọ́rọ̀ lórí Quadri àti ìgbọ́ nìyẹn. Èmi dẹ̀ advice yín kẹ́ ẹ máa bá òótọ́, ẹ má yí padà.
Ká máa bá a lọ bá a ṣe ń ṣe yìí.
Ẹ má bá èèyàn ṣe mùnáfìkì. Ẹ má bá a lọ. Ó lè má ṣe é ṣe, ó lè ṣe é ṣe kó jẹ́ pé kò sówó lọ́wọ́ yín sìn, ẹ máa wò pàṣẹ wọn lówó, wọ́n lè fún yín lówó, because àwọn tó lè fún yín lówó, àwọn náà ló máa padà lọ parọ́ mọ́ yín lẹ́yìn.
Má dá ló ń jarí.
Tó bá jẹ́ kí n sọ̀rọ̀ lẹ́nu pé mo lọ síbi Tinubu ní tí mo ní pé ẹ fún mi lówó ọkọ̀, gbogbo ayé àti Sowore wo ni ẹ. Tó bá yẹ kí mo lọ bá Buhari ni pé bàbá, ẹ bá mi wá nǹkan, gbogbo ayé àti gbọ́. Ká ní mo lọ sílé Ọ̀ṣínbàjò àbí ẹni.
QH, QH, QH Radio. From Accra to the world, ó milẹ̀ títí, ó kárí ayé. QH Radio làwa ń gbọ́. Fún ròyìn tó kún rẹ́rẹ́, àtètò tó yọrantí. QH Radio làwa ń gbọ́. Fèrè ìdárayá, àtọ̀rọ̀ òṣèlú. QH Radio làwa ń gbọ́. Ẹ bá wa dòwò pọ̀, kájé ó bugbájẹ́. QH Radio làwa ń gbọ́. Gbogbo ènìyàn ó yá, ẹ jẹ́ ká dìjọ́ gbọ́. QH Radio làwa ń gbọ́. Káàkiri àgbáyé ni wọ́n gbọ́ wa. QH Radio làwa ń gbọ́. From Accra to the world, ó milẹ̀ tìtìtìtì. QH Radio làwa ń gbọ́. Dádì àti mọ́mí, ẹ má gbé kúrò níbẹ̀, ó pọ̀. QH Radio làwa ń gbọ́.
QH Radio làwa ń gbọ́.